And give that praise to the King. Let's begin to appreciate the Lord for that goodness of God in our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé ẹnìkankan, nínú ilé ẹnìkankan, nínú ayé ọmọ ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwo ṣeun. Let's lift our voice and bless Him. Ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Pé Ọlọ́run ó ṣe. Pé Ọlọ́run ó ṣe o. Pé Ọlọ́run ó ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣe. Jésù ó ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù ó ṣe. Jésù ó ṣe o. Let's begin to thank Him. Let's appreciate Him. Let's thank Him. Let's give that honor to Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Lift your voice and bless Him. Ẹ ká gbóhùn wa sókè níwájú rẹ̀ sẹ́ pé ìwọ tí àánú rẹ̀ dúró láéláé, ó mà ṣe. Ìwọ tí àánú rẹ̀ dúró láéláé lórí ayé mi, ó ṣe o. Ìwọ tí àánú rẹ̀ dúró láéláé lórí ayé ọmọ mi, ó mà ṣe o. Thank Him. Thank Him. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò kó sọ ohun rere nù láyé. Aláàbò Góṣẹ́nì, olùgbàlà ńlá. Lift your voice, exalt Jesus. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe, fún ìyanu rẹ̀ sẹ́. Pé Jésù ṣe o. Father, we thank you. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fi ògo ìfọ́. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́, gbogbo èyí. Wọ́n tó ní gbogbo ọlá lọ́wọ́, Jésù ṣe. Fún iṣẹ́ rẹ nú ayé mi, fún iṣẹ́ rẹ nú ilé mi, fún iṣẹ́ rẹ nú ayé àwọn ọmọ mi gbogbo. Lift the voice and bless the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Pé Olúwa ṣeun. Pé Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹnìmọ́ Ísírẹ́lì ó ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣeun. Ọdún gbogbo agbára lọ́wọ́ ó ṣeun. Jésù ṣe. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù, a gbé ọ ga. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà, a yìn ọ́. Let's lift our voice and begin to praise Him. Let's lift our voice and begin to appreciate Him and give that honor to the King and give that praise to the one that is worthy to receive it. Fún ọba tó tó gbà á, akọ́dá ayé tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank Him. Thank Him. Appreciate Him. Give that glory to Him. Give that honor to Him. Give that adoration to Him. Give that praise to the Lord. Olúwa ṣeun. Thank Him. Thank ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà. Thank Him. Thank Jesus for His love. Thank Jesus for the grace. Thank Jesus for the kindness of Him. Thank Jesus. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe ní ayé rẹ ni. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe lórí iṣẹ́ rẹ ni. Dúpẹ́ fún ìyanu ńlá tó rí gbàṣẹ́. Bí Olúwa ṣeun. Lord, I worship you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I honor your name. Lord, I thank you for your grace. Lord, thank you, Lord, for your love. We thank you, Jesus, for all in all. Olúwa, dúpẹ́ fún gbogbo rẹ̀ ní ayé wa sẹ́. Thank Him for all in all in our life. Dúpẹ́ fún gbogbo, dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Thank Him for all in all in your life. Thank Him for all in all in your home. Jésù ṣe fún iṣẹ́ ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà mi sẹ́. Olùgbàlà ó ṣé o.
Fún iṣẹ́ ògo rẹ nínú ayé mi. Olùgbàlà, o ṣé o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ìyá yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ lórí ayé wa sẹ́. Olùgbàlà, o ṣé. Olùgbàlà, o ṣé. Olùgbàlà, o ṣé. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà á fi ọpẹ́ fún ọ. Olùgbàlà á fi ìyìn fún ọ. Fún mi tó bá ayé wa dé. Fún mi tó mú ayé wa lọ. Fún ètò rẹ. Fún ètò rẹ àtògo rẹ lórí ayé wa. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣé. Olúwo ṣé. Ẹlẹ́dàá mi ó ṣé o. Ẹlẹ́dàá mi ó máa ṣe. Oníṣẹ́ ìyanu ó ṣé o. Oníṣẹ́ ìyanu ó máa ṣe o. Oníṣẹ́ ìyanu ó máa ṣe o. Alágbára gíga ó ṣé o. Alágbára gíga ó ṣé o. Ọba ńlá ó máa ṣe. Jésù ó ṣé. Jésù ó máa ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún fọba tó ń gbọ́ àdúrà. Thank him because he answers prayers. Ẹ ká dúpẹ́ pé ó máa ń gbọ́ àdúrà, pé ohun tó sọ lónìí pé yóò gbọ́. Let's thank him because the Lord will answer your prayer, every prayer. Ẹ ká dúpẹ́ pé ọba tó ń gbọ́ àdúrà, pé Jésù ṣe pé wàá gbọ́ àdúrà mi. Jésù ṣe o. Thank you, Lord Jesus. Pé igbe mi ó tọ̀ ọ́ wá. Ìwọ Ọlọ́run yóò gbọ́ àròyé mi. Thank him because he's going to answer your prayers. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba yóò gbọ́ àdúrà rẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára yóò gbọ́. Thank him. Olúwo ṣe. Torí pé òun gbọ́ àdúrà. Olúwo ṣe. Torí pé òun gbọ́ àdúrà. Olúwo máa ṣe. Torí pé òun dáhùn àdúrà. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì á yìn ọ́. Torí pé òun dáhùn àdúrà. Olùgbàlà ó ṣe. Torí pé òun dáhùn àdúrà. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Torí pé òun dáhùn àdúrà. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Torí pé òun dáhùn àdúrà. Olùgbàlà ó ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà ó ṣe. Torí pé òun dáhùn àdúrà. Ọba tó ń ṣe ìyanu ńlá. Ọba tó lóun lódùlódù lọ́wọ́. Olùgbàlà ó ṣe. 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 Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Torí pé òun dáhùn àdúrà. Torí pé òun dáhùn àdúrà. Jésù ó ṣé o. Aláàánú ó ṣé o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Ó ṣé Jésù olóore. Bàbá máa ṣe o olóore. Dúpẹ́. Ẹ ṣé Jésù olóore. Bàbá máa ṣe o olóore. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi.
Ṣàánú fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Thank him, thank him. Lift your voice in praise to him. Lift your voice in honor to the Lord. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Thank him. Jésù ṣé o. Ọlọ́run, mo gbé ọ ga o. Mo fògo fún ọ. Ìyìn yẹ ọ́, bàbá. Ìyìn yẹ ọ́ lórí ilé mi. Ìyìn yẹ ọ́ lórí ayé àwọn ọmọ mi. Olúwa ṣeun. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo rí ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ọba tó pọ̀ ní pàtàkì, ó ṣé o. Ọlọ́run, mo dá gbogbo ògo fún ọ. Mo dá ọlá fún ọ. Mo dá gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Ọba tó ń ṣe àánú ní ayé mi, tó ń ṣe àánú ayé ọmọ. Lift your voice and appreciate him for what the Lord is doing in your life. Just say thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí. And say, Father, we worship you. Ọlọ́run, a gbé ọ ga fún iṣẹ́ rẹ. Ọlọ́run, a gbé ọ ga fún ètò rẹ nínú ayé wa. Lord, we say thank you, O God, for your grace, for your love, for your spirit, for abundance of grace, of your miracle in our life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Polówó ṣeun. Mo dá gbogbo ògo fún, gbogbo ọlá fún ìwọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, let us ask the Lord and Lord Jehovah God to forgive every sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, nínú àánú rẹ, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. I want to begin to lift your voice and tell the Lord, in your grace, O God, forgive me all my sin. Ọlọ́run, nínú àánú rẹ, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wash away my sins, wash away my trespasses. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, wash away my transgression. Let your spirit of you, God, come upon me right now. Kí ẹ̀mí ìwọ Ọlọ́run kó wá jọba nínú ayé mi. Let your spirit, O God, to come to fill my life. Kí ẹ̀mí ìwọ Ọlọ́run kó wá jọba nínú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, sọ̀kalẹ̀ wá. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀mí rẹ kó wá jọba nínú ayé mi.
Olúwa, sọ mí di alágbára nínú ìfẹ́ rẹ. Empower me for your will. Olúwa, tí èèyàn bá ti di alágbára, ogun ayé parẹ́ pátá o. Ohun tó ń mú ayé ẹni mọ́lẹ̀ yẹn kò lè mú ayé ẹni mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé ẹ̀mí rẹ wọ̀. Olúwa, gbé ẹ̀mí rẹ wọ̀ mí. Orúkọ Jésù. Olúwa, wọ̀ mí lágbára rẹ sẹ́. Agbára ọ̀run bà lé ayé mi. Àwọn ẹni ayé ń wá gbára kiri. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń wọ ẹgbẹ́ kiri. Ẹ pe orúkọ Jésù. Ó yá, wọ ẹgbẹ́ Jésù lónìí. Olúwa, wọnú mi. Ó ní ẹ̀yin ó gba agbára. Ó nígbà tí ẹ̀mí máa bà lé yín. Ẹ̀mí mọ́ Ọlọ́run bà lé ayé mi. Ẹ̀mí mọ́ Ọlọ́run bà lé iṣẹ́ mi. Ẹ̀mí mọ́ Ọlọ́run bà lé ọ̀nà mi. Ẹ̀mí mọ́ Ọlọ́run bà lé ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀mí Mímọ́ Ọlọ́run, pé kí ẹ̀mí Mímọ́ Ọlọ́run, pé kí ẹ̀mí mọ́ Ọlọ́run, kíkẹ́ ẹ̀mí mọ́ Ọlọ́run lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó bà lé ayé wa lọ́wọ́lọ́wọ́. Olúwa, gbé ayé mi wọ̀ lọ́kọ̀tún. Làkàdàgàbà sí ntòrìàbà robondolima nsàkàndìyàrá. Ẹ pe orúkọ Jésù. Ẹ má gbé ayé mi wọ̀ lọ́tún ní orúkọ Jésù. Gbé ayé ọmọ mi wọ̀ ní ọ̀tún. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè pé kó wá gbé ayé wa wọ̀ ní ọ̀tún. Olúwa, wọnú mi wá. Olúwa, gbé mi wọ̀. Olúwa, wọnú mi wá. Olúwa, gbé mi wọ̀ ní orúkọ Jésù. Ayé mi nílò agbára rẹ. Ayé ọmọ mi nílò agbára rẹ. Iṣẹ́ mi nílò agbára rẹ. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Wáyé mi gbàgbá lónìí. Wáyé mi gbàgbá lónìí. Wáyé mi gbàgbá Ọlọ́run lónìí. Ilé mi gbàgbá Ọlọ́run lónìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí agbára ọ̀run kó bà lé ọ. That the power of God to fill you. That the power of God to fill your life. Ẹ pe orúkọ Jésù pé kí agbára Ọlọ́run kó bà lé ayé wa. Somebody pray that prayer. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé kí agbára Ọlọ́run kó gbé ọ wọ̀ sẹ́. Kí agbára Ọlọ́run kó bà lé ayé rẹ ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára. Olúwa, gbé mi wọ̀ bí iná. Ọ̀run, gbé mi wọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé ayé mi wọ̀. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, gbé mi wọ̀. Olúwa, empower me, O God, for your glory. Empower me, O God, for the new things. Empower me, O God, for your grace. Empower me, O God, for your miracle, God. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbé mi wọ̀. Àkọ̀tun agbára Ọlọ́run bà lé ayé mi. Àkọ̀tun agbára Ọlọ́run bà lé iṣẹ́ mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ọlọ́run, gbé ayé mi wọ̀ lọ́wọ́lọ́wọ́. Ayé mi nílò rẹ sẹ́. Somebody pray that prayer. Orúkọ Jésù yẹn ni. Pé kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Kípa ayé má bàa ká o. Ní orúkọ, empower me, O God, for a new things. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Gbé ayé ọmọ mi wọ̀. Ní orúkọ Jésù. Ask the Lord to empower you. Ask the Lord to empower your life. Olúwa, gbé iṣẹ́ mi wọ̀. Ayé mi ń fi agbára rẹ̀. Ayé mi ń fi agbára rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ń fẹ́ agbára rẹ̀. Olúwa, kúnnú mi. Ẹ̀mọ́ kúnnú mi. Ó yẹ Ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó kúnnú rẹ̀ ní orúkọ Jésù. That the Spirit of God to fill your life. That the Spirit of God to fill your home. That the Spirit of God to fill your children. That the Spirit of God to fill your life. Ẹ̀mí Ọlọ́run wọnú mi wá. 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 Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi wá. Ẹ pe orúkọ Jésù bí kí ẹ̀mí Ọlọ́run alààyè kó wọlé wá. Ẹ̀mí Ọlọ́run alààyè bí kó wọlé wá. Ẹ̀mí Ọlọ́run alààyè bí kó wọlé wá. Ẹ̀mí Ọlọ́run alààyè bí kó gbé ayé wa wọ̀. Ẹ̀mí Ọlọ́run alààyè. Lakatoli mako sakayaba. Lantako brendeketeyaba. Makoto roba sintelia. Lakanto robo sontoyaba. Ẹ̀mí Ọlọ́run, gbé ayé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, gbé iṣẹ́ mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, gbé ayé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Máa bọ̀ lórí ilé mi. Máa bọ̀ nú ayé mi. Máa bọ̀ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kó wá jọba. Wá jọba nú ayé mi. Wá jọba. Wá jọba. Orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá gbàkóso.
Ask that Spirit of God to come and help you, to come and fill you. Lórúkọ láti wọnú ọkàn rẹ wá, láti wọnú ayé, to fill your life, láti tú ayé wa ṣe. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní wá jọba sínú ayé mi. Jésù wá, wá jọba. Wá jọba lórí iṣẹ́ mi. Jésù wá, wá jọba. Mo ní wá jọba sẹ́. Wá jọba sórí ayé mi. Jésù wá. Ó yá, sọ fún Jésù. Ó yá, wá jọba sórí ilé mi. Jésù wá, wá jọba. Bàbá, wá jọba sórí ayé mi. Jésù wá, wá jọba. Ẹ pé orúkọ Jésù, gbogbo ìjọba alágbára ènìyàn lórí ayé mi kó sọnù lónìí. Every satanic kingdom, gbogbo ìjọba ìfọwọ́sowọ́pọ̀ ẹni òkùnkùn, àwọn ẹni ẹ̀jẹ̀ lórí ayé mi, Olúwa sọ ìjọba náà di asán. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Every kingdom, every satanic kingdom tormenting your life, gbogbo ìjọba àwọn ẹni òkùnkùn ní ìrìn àjò ayé wa lónìí, ẹ pé orúkọ Jésù, Olúwa sọ di asán. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Alágbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run tàn, alágbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára. Ẹ pé orúkọ Jésù, gbogbo ìjọba bínú ẹni ní orúkọ Olúwa sọ di asán. Ọmọlọ́run lanu gbàdúrà, pé orúkọ Jésù yẹn dáadáa. Gbogbo ìjọba òkùnkùn, gbogbo ìjọba àmúbọ́, gbogbo ìjọba àṣetì ní orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo, Olúwa sọ di asán. Ọmọlọ́run lanu gbàdúrà, gbogbo ìjọba yẹn ó dá kó di asán lónìí. Gbogbo ìjọba àmúbọ́ lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Ẹ pé orúkọ Jésù, gbogbo ìjọba àṣetì lórí ayé mi lónìí, lórí ayé rẹ lónìí, lórí ilé rẹ lónìí, ẹ pé orúkọ Jésù, Olúwa sọ ìjọba náà di asán. Gbogbo ìjọba alágbára ní orúkọ Jésù, gbogbo ìjọba olùdènà ní orúkọ Jésù, gbogbo ìjọba àfàyè ẹni sẹ́yìn, àmú ìrìn àjò ayé ẹni sẹ́yìn, gbogbo ìjọba náà, Olúwa sọ di asán. Olúwa gbàjọba lórí ayé mi ní. Olúwa gbàjọba lórí ayé ọmọ mi ní. Olúwa gbàjọba. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó gbàjọba nínú ọdún inú ayé rẹ. Olúwa gbàjọba. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní dídákẹ́ ò ṣeé dákẹ́. Pé ká pé mo tiraka, mo gbàdúrà títí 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 títí, nǹkan kan ò ṣẹlẹ̀, èèyàn á lọ fọwọ́rọ́ síbì kan, kò change anything lọ́wọ́ ọ̀tá o. Kò change anything pé èmi jẹ́ gbàdúrà mọ́ mi ṣe ọkọ ọmọ ọ̀dà, kí lèèyàn fẹ́ ṣe? Àbí tí èèyàn bá fẹ́ sọ ìjọba Ọlọ́run nìkan ló kù pé máa lọ bá Sátánì fún ìrànlọ́wọ́ náà, kí Sátánì ràn mí lọ́wọ́. Àbí tí èèyàn fẹ́ sọ ìgbọ́n ẹni tó bá lérò ìjọba Ọlọ́run, kò sí nǹkan tó fẹ́ ṣe yọ̀ọ́ pé ó máa wò lọ. Dídákẹ́ òṣìṣẹ́ dákẹ́ sáyé, ọ̀tá yìí ó tójú olú ẹ̀ mọ́lẹ̀ pápátá ni. Ẹ pé orúkọ Jésù, Olúwa dìde fún ìgbèjà mi láti sísìn lọ. Nínú àánú rẹ ni kò dìde. Nínú má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. Olúwa dìde kó jà fún mi. Ask the Lord to fight for you. Ó ní, "Hold your peace, for your Lord your God will fight for you." Ẹ pé orúkọ Jésù, Olúwa jà fún mi kí ẹ̀tọ́ mi kó padà fún mi. Olúwa jà fún mi kó gba ayé mi lọ́wọ́ àfàkókò ẹni ṣòfò láyé. Gbogbo alágbára tó fẹ́ fi àkókò rere ṣòfò, ìgbà lónígbà ń lò. Ó dán kí ìgbà rere kó ka ayé rẹ sẹ́. Ìgbà lónígbà ń lò, ó dán kó wọnú ìgbà ọ̀tun lọ.
Olúwa, gba ayé mi lọ́wọ́ alágbára tí ń da ayé mi ríboríbo. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi sẹ́. Ó ní àwọn tó ń gbé abẹ́ òjìji Olódùmarè. Lábẹ́ òjìji ìṣẹ́gun rẹ mo sá wá. Under the shadow of your victory, I'm here tonight. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, gba ayé mi lọ́wọ́ alágbára tí ń dààmú rẹ̀. Olúwa, gba iṣẹ́ mi. Olúwa, gba ayé ọmọ mi. Ẹ kó po orúkọ gbogbo alágbára tí ò fẹ́ kó rógo Ọlọ́run. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun májẹ̀mú tí ń bá ayé ẹni rì, tí ń bá ayé ẹni rì kiri. Ó dá kí ogun náà kó ṣẹ́. Ẹ po orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Psalm 67, Psalm 68 verse 1 say, he said, "Let God arise and let the enemy be scattered, and let them also that hate him flee before him." Not only that, before God, I want you to also pray that prayer. Let God arise. Let my enemies, àwọn ọ̀tá tèmi, k'Olúwa kó tú wọn ká. Gbogbo àwọn tó kórìíra mi kán ṣubú níwájú mi. Ẹ o, àwọn tó kórìíra ẹ láì nídìí, ẹ pe orúkọ Jésù kí Olúwa kó dìde nítorí ọ̀rọ̀ ayé mi. K'Olúwa kó dìde nítorí ọ̀rọ̀ ìwé ìgbélú ẹ fún ọ. Kí àwọn ọ̀tá tó sọ pé kò ní bọ́ sí, k'Olúwa kó tú wọn ká. Àwọn tó wá kórìíra rẹ, kí wọ́n sá lọ níwájú rẹ lónìí. Let them that hate me flee. Kí ọ̀tá rí ọ sá. Ó dán kí ọ̀tá rí ọ sá o. Ó dán kí ọ̀tá rí ọmọ rẹ sá. Ó dán kí ọ̀tá rí kí ọ̀tá má ṣe ráyè mú inú ayé ẹ. They should not have any place in your life. Ẹ pé Olúwa dìde. Jẹ́ kí àwọn Olúwa tú àwọn ọ̀tá ayé mi ká. Jẹ́ kí àwọn tó kórìíra mi kó sá lọ níwájú mi. Ní orúkọ abáni aṣenimánidárò, gbogbo àwọn ènìyàn ìkà, gbogbo àwọn ènìyàn ìjẹ, Olúwa kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Jẹ́ kí àwọn tó kórìíra mi, àwọn tí ò fẹ́ kí ògo Ọlọ́run, tí ò fẹ́ kí ẹwà Ọlọ́run bú jáde. Ó ní àmàkù ṣàtẹ́lì àdá ó ṣàìdàkìtà gàdálìmà umba utakalima ó sàtà. Àwọn ènìyàn ìkàsẹ́, àwọn tó kórè àwọn jọ, lórúkọ Jésù, Olúwa dìde kó tú ọ̀tá mi ká. Jẹ́ kí àwọn tó kórìíra mi kó sá lọ níwájú wa lónìí. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Father, scatter them. Let them that hate me flee before me. Ẹ pe orúkọ Jésù kí ọ̀tá rẹ má lè dúró wájú rẹ mọ́. Ní orúkọ Jésù, kí ọ̀tá rẹ má lè dúró wájú rẹ mọ́. Orúkọ Jésù. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Say, let God arise and let the enemy be scattered. I don't know. Can you somebody say, "I cannot hear anything again"? Is it "I cannot hear anything again"? I don't know. Are you talking about the volume? Ṣé I don't know. Ṣé ẹ gbọ́? I don't know. I believe everybody is hearing me, right? Gbogbo èèyàn ń gbọ́ mi. Àbí? Gbogbo èèyàn ẹ ń gbọ́, àbí? You know? If you can hear me, say you can hear me. Because somebody say, "I cannot hear anything again." No, I don't know. All right. Okay, you can hear me. Okay. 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 Maybe the volume. Check the volume of your phone or what. Psalm 80, Psalm 68. He said, "Let God arise." Kò sẹ́ni tó lógo táyé ò fẹ́ dènà rẹ̀ sẹ́, ìwọ ló ò ní gbà. Kò sẹ́ni tí ọ̀tá fẹ́ kí ìmọ́lẹ̀ ayé ẹ̀ tàn, ìwọ ló ò ní múlé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni inú ayé yìí ogun ni, ó dẹ̀ dandan kó borí. Ìdí tó fi borí rè torí pé ẹnìkan ti borí fún ọ.
You just have to step into that victory and get your victory. Ayé yìí, o ní láti ṣẹ̀yàn kan tó bínú ẹ. You don't have to offend no one for them to Satan ti ń bínú ẹni. You don't have to offend no one kan tó bínú ẹ. Mi ìdẹ̀ ṣẹ̀ wọ́n o. Kí ni mo wá ṣe fún wọn? O nídìí kò ṣẹ̀ ẹ́, because ẹni tó ń bọ̀ ọjà òun torí pé o jẹ́dẹ̀ Ọlọ́run ni. Ẹni yẹn is just a carrier of evil. That's it. Ogun ìdílé ẹnìkan tó wà ní it's just their carrier of evil. Sátani gangan ló ń bínú èèyàn. Yes, Sátani gangan. So ẹni tó gbà láàyè yẹn kàn choose láti yọ̀ǹda láti jẹ́ ní ibi ni. He just a carrier or an agent of devil to fulfil satanic assignment. Àwọn ẹni ẹ̀jẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Let God arise and let my enemy fi mọ́ra rẹ. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ pé kí ọ̀tá Ọlọ́run kó túká, mélòó mélòó ọ̀tá tiẹ̀? Ẹ pe orúkọ Jésù, jẹ́ kí ọ̀tá mi túká ní ọdún yìí. Ọjọ́ ń lọ, ọjọ́ ò sì dúró dì ọ́. Ọjọ́ orí mi lọ́dún yìí ló pè. It's another new year and the year is not waiting for you. You're going to clock a new age this year. Ẹ pe orúkọ Jésù. Ai ṣáìdà, àkókò wà fún gbogbo láyé o. Àkókò wà fún owó gangan. Owó téèyàn ń sọ yẹn, that money you are talking about, àkókò wà fún owó. Tó arúgbó, kí ló fẹ́ fowó ṣe? Àkókò wà fún oúnjẹ. Mo fẹ́ jẹ lé, mo fẹ́ jẹ gbogbo ẹ̀. Téyín bá ti lọ, kò sí gbogbo rẹ̀ mọ́. Ohun gbogbo àkókò ní. Dáfídì ó láìpẹ́ obìnrin kan. Bẹ́ẹ̀ ni àkókò àwọn gbóbìnrin tì bàbá ń wò kútẹ́kútẹ́ ni. Hallelujah. Torí àkókò ló ń gbogbo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹni tó ní kí àkókò lọ mọ́ mi lọ́wọ́, gbogbo ẹni tó fẹ́ kí ire, gbogbo ẹni tó fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ẹ sọ fún Ọlọ́run aláàyè rí làwọn húsà dólè máa húsà káyàbá gbòdòkòtò lè máa kú pèrèdóṣù kàtìlì màtá màtúndé kíni máa kú takúfra kàtàlì máa sàǹdìyàbá mokotolima. Olúwa, jẹ́ kí ọ̀tá mi túká. Let God arise. Kí gbogbo ọ̀tá tó dó tayé mi. Let the enemy that stand against the glory of God in my life, that stand against the fulfillment of my dreams, rapasuto koya gadagaba, rapasunto kori makatayabo, limprendo sinketele makata, lindokodumo kotoli makushatia, limprendo sukotoli gedebo, borúkọ Jésù. Let God arise and let the enemies of my dreams, let God arise, let the enemies of my children, let God arise, let the enemies of my fulfillment, let God arise, let the enemies of this ministry, let the enemies of your church, oh God, Matutoko parupata, scatter in the name of Jesus. Open your heart and pray. Kí Olúwa kó tú wọn ká, kí Olúwa kó tú wọn ká. Ọ̀tá tí ò fẹ́ kí ayé ẹni gbérí, kó Olúwa kó tú wọn ká. Ọ̀tá ìran, ọ̀tá ilé, kó Olúwa kó tú wọn ká. Ọ̀tá òde, ní orúkọ Jésù, kí Olúwa kó tú wọn ká. Father, let God arise and let the enemy be scattered. And let those that hate him flee before him. Fún àwọn tó kórìíra rẹ̀, ó sá lọ níwájú rẹ̀ sẹ́. Ó sọ, ó ní as a smoke. He said, as smoke is drive away, so drive them away. Kí Olúwa kó lé wọn jìnnà. Kí Olúwa kó lé wọn jìnnà. As smoke is drive away. Kí Olúwa kó lé wọn jìnnà. Ah, that smoke in that Yoruba section, Yoruba Bible, I don't know anyone that has Yoruba Bible there. Wọn kan tó pè mẹ́. Hallelujah. Smoke. Èéfín. Èéfín. Ṣé èéfín ni? Is that that word, èéfín? Èéfín. I know that èéfín. Ó ní bí èéfín bó ṣe ń fẹ́ lọ. I don't know whether it's the right word in this Yoruba scripture. Hallelujah. Ó ní kí Ọlọ́run kó lé gbogbo ọ̀tá lé rẹ̀, Olúwa lé wọn jìnnà. Gbogbo ọ̀tá tó káwọn ti ráyè lórí ayé ọmọ rẹ sẹ́. Gbogbo àwọn ọ̀tá tó ń ṣèjọba ní ọ̀nà mi gbogbo. Ètò ń ṣèjọba ní ilé mi.
Ìjọba ọ̀tá ò mú àlàáfíà wá. There is no peace in it, there is no joy in it. Ó ní bí èéfín, Olúwa lé wọn jìnnà. Olúwa lé wọn lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi tí mo apply látijọ́ yẹn upon that papers, lórí ọ̀rọ̀ ọmọ tó ń wá, ní orúkọ Jésù, kí Olúwa kó lé wọn jìnnà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tó ti ń finá ogun máa yé rẹ sẹ́, ibi tó ti ń finá ogun máa ilé rẹ, ẹ pe orúkọ Jésù. Olúwa lé wọn jìnnà. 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 Ọmọlọ́run lanu gbàdúrà. Olúwa lé wọn jìnnà. Ọmọlọ́run lanu gbàdúrà. Olúwa lé wọn jìnnà. Ọmọlọ́run lanu gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Ó fẹ́ kó gbàdúrà. Mo ti rẹ́ni tó wá bá mi rí tó ní kí n gbà ń gbàdúrà pé kẹ́nìkan kú. Lóòótọ́, nínú àìmọ̀ kan ló ti ń sọ̀rọ̀ pé ó dẹ̀ mú, ó mú àwòrán ẹni ẹ wá gbà, ẹni báyìí ni ẹ bá mi sọ kó kú. Eré bò pẹpẹ, this the àwòrán rẹ̀, picture rẹ̀ rí. Let me pray that ó yọ òun lẹ́nu pé kó ẹ bá mi gbàdúrà kó kú dànù, kó pẹ́ ní ikú. N fẹ́ wo bí tó, and I'm going somewhere. Lóòótọ́, bẹ́ẹ̀ ni ẹ ń gbógun tì ní o, bẹ́ẹ̀ ni ẹ ń ṣe nǹkan kan fún ni, nǹkan kan ṣáà ti débẹ̀. Mélòó mélòó ẹni tẹ́ pé wá ń yọjú lé babaláwo ká tó ń lọ káàkiri nítorí ayé èèyàn. Ìbí àwòrán ẹ̀ ló gbé wá, ó kú má wòrán ẹ̀ wá pé this is the picture ẹni ẹ̀ rèé, pé ẹ jọ, mo fẹ́ kó ẹ bá mi kó pa fúnká. Mélòó mélòó picture tiẹ̀ tán ní tán ń gbé kiri pé àníṣe ọmọ yìí bẹ́ẹ̀ mo ṣe ń ṣe kínní kò gbọ́ràn, tó tún ó tún Instagram ara rẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ TikTok ló ń ṣe ń bẹ̀. Èmi ò mélòó tẹ̀ ń ṣe. Ó sì ń sọ pé Olúwa dá. Bẹ́ẹ̀ ni, mélòó mélòó ẹni àwọn ẹni ẹ̀ka èèyàn tó wò pé solution fún ayé ẹni, àní ẹ bá mi pa ayé ẹni rẹ, ẹ bá ń ba màmá yìí láyọ̀ jẹ́, ó ń fi ayọ̀ rúgánú ìdílé fáwọn, ẹ bá ń yí ọkọ yìí dànù kíákíá. Mélòó mélòó èèyàn kà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ibi táyé burú sínú. Arákùnrin kan lọ Nàìjíríà, wọ́n ní kò padà mọ́. Ọkàn ènìyàn ní àtẹ wọ́gán ó múra ní ayé. Ọlọ́run sọ kí èèyàn múra, kò ṣeé fojú wò lásán. Ayé ò ṣe fojú wo. Ọlọ́run gan ò sọ fún ẹ, ka Bíbélì ẹ dáadáa, read the Bible very well. Kò sọ fún ọ pé kò fo kó mu. Ó ní ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀ ní. Ọlọ́run kan tó dá ènìyàn, ó ní pé ọkàn ènìyàn sì burú jáì. Ọkàn yóò tí yí padà o, àfi ẹni tí ẹ̀mí Ọlọ́run bá wọnú ẹ̀. Ohun tó ń yí ọkàn yẹn padà náà ní Jésù, ìwà bíi tiẹ̀. Nígbà tí èèyàn bá ti nínú ayé, you begin to behave like him. Hallelujah. Láìsí yẹn, mo ṣe wà báyìí, mo burú o. Pé kí ni pásítọ̀ yẹn sọ? Tí Jésù ò bá sí, you act in another way, you do something else. Èèyàn burú, kò sẹ́ni tí ò burú. Tí ẹ̀mí Ọlọ́run ló máa mú kéèyàn ṣe. When the Spirit of God depart, ìgbà tí ẹ̀mí Ọlọ́run fi Sọ́ọ̀lù lẹ̀, kí ló dà? Ó di apànìyàn. Sọ́ọ̀lù tí Ọlọ́run sọ pé òun lọ bá ọba, ẹ̀mí Ọlọ́run ló wà nú ẹ̀. At that time, the Spirit of God is in him, begin to do good. Gbà tí ẹ̀mí Ọlọ́run ti fún filẹ̀ ní nǹkan balẹ̀, ó lé David, ó lé David, ó lé Dáfídì títí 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 títí. Pé àdísẹ́ wàá kú, ọbọ̀ yà kú, kí ló sì fẹ́ pa fún? Tó gba ìyàwó ẹ̀ tàbí ó gba nǹkan kan, gba nǹkan lọ́wọ́ ẹ̀, ògo yóò ní tàn. Ìwọ kẹ̀ láyé sọ pé èmi Ọlọ́run rí dínkù nítorí tiẹ̀. Ìwọ kẹ̀ ẹni tó yẹ kó celebrate ẹ̀ pé ọmọ ìwọ ń ṣe dáadáa, you are doing good, you are doing well, ó tiẹ̀ bá wa jàjà yẹn ń ṣá, yẹ kí n wá mo ṣe máa ṣe nǹkan kan fún ẹ bọ̀ àti lè pa ló wá láyé ẹ̀ pé wàá kú ṣá ni o. Ìwọ bọ́ ìwà kú o, ìwọ bọ́ ìwà kú o. Irú àwọn ẹ̀ bẹ́ẹ̀ ò tí ì tán. Àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ìkà, àwọn ẹni àpasáyé ló fẹ́ pa ẹlòmíì. Kò tiẹ̀ sọ pé òun òkú if tí ó àpasáyé pé when you frustrate the dream of your life, tó gbélé tó mọ̀ gbé, tó ṣe lè tí ò bọ́ sí, tó ṣe lè tí ò dá, Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, àní bí ìyàn gbogbo níwájú afẹ́fẹ́, ní orúkọ Jésù. Àwọn tó dó ti ògo ayé mi, àwọn tó dó ti ògo ilé mi, àwọn tó dó ti ògo ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, as the smoke drive away, Olúwa lé wọn jìnnà. Oyè, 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 ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù. Kado katu katu katayadaba rupatu kaseketelebo makondo kadamba kuntakaya ripato keteli masondo yabo rupatunde keli makusaka makombero bekutekeli bakata likotoli bakusaketelebo ripatunde keli makasate makundo prodakata masinto konto kotoleba. Orúkọ Jésù, àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ìka ènìyàn, Olúwa lé wọn jìnnà. Olúwa lé wọn jìnnà. Ask the Lord to drive them away. Ní orúkọ Jésù, let them melt before the fire. Masotototos. Let the wicked perish at the presence of God, at the presence of Jehovah God. Ní níwájú rẹ lónìí, àwọn ènìyàn káyé mi kó ṣègbé ní orúkọ Jésù. At your presence this evening, this night, ní orúkọ Jésù, àwọn ènìyàn ìkà kó ṣègbé ní orúkọ Jésù. Àwọn ènìyàn ìkà kó ṣègbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀tá mi ò gbúdọ̀, Ọlọ́run má gbọ́ ọ̀tá mi láyè mọ́, ò gbúdọ̀ tún fìyà jẹ mí mọ́. Ìwọ ológo tí ò jẹ́ kó go tàn, ó mọ̀ lérí Ọlọ́run tó ní lórí ayé rẹ sẹ́. Enough is enough. Hallelujah. Àwọn ènìyàn ìkà, Olúwa jẹ́ ń ṣègbè. Mo dẹ̀ sọ, I told you, don't put anybody in your heart. Wọ́n ṣáà máa sọ fún Ọlọ́run. Èèyàn òní kò má gbàdúrà fáwọn èèyàn ìkà. Ọlọ́run, I'm not saying that God should not pray for the wicked. What I'm saying, when you know your enemy, you don't pray against them. Like tí n bá mọ̀ yẹn báyìí ní sika ẹ̀yin brother sososo ló wà lẹ́nu iṣẹ́ yẹn tí ò jẹ́ kí ní promotion o, mi gbọ́dọ̀ sọ pé brother sososo, Olúwa kú dànù. That's not, you don't pray such a prayer. But there's a spiritual battle. Ènìyàn ìkà tí ò fẹ́ káyé mi lọ. Hallelujah. Ọlọ́run, brother sososo tó bá wà lára rẹ̀ náà, or sister sososo, or mummy sososo, gbogbo wọn náà ń lọ pẹ̀lú ẹni. Ṣùgbọ́n mi ní sọ fún Ọlọ́run pé bá mi pa ẹni báyìí. Ohun tó ń ṣẹlẹ̀, ìkà tó ń ṣe ní fi lọ Ọlọ́run. Hallelujah. Ìkà tó ń ṣe ni èmi ò fi lọ Ọlọ́run, kò ń ṣòun tó Ọlọ́run ló mọ tó máa fún. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí àwọn ènìyàn ìkà, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, let the wicked at the presence of God, because this is a new year. Ọdún yìí ti tó láti ṣe rere fún ayé ẹni. In need enough to receive your blessing. We only have 12 months. Ẹni tó fẹ́ bímọ yóò bímọ ní ọdún yìí. Ẹni tó fẹ́ lọ́kọ gangan lè lọ́kọ ní ọdún yìí tó ti bímọ. Ẹni tó lọ́kọ tó ó ti tó nà 2 months courtship tó bá tọ́lọ́run bá darí ẹ sí ni o. Make sure dáadáa o. Ẹ o make sure pé Ọlọ́run ló ní kó tọrùn bọ́. Ilé ìtọ́lọ́run gan ní kó tọrùn bọ́ gan, ó ní ìdádúrà náà. Ilé ìtọ́lọ́run sọ fún ẹ pé ìyàwó rẹ ni ọkọ rẹ rèé, àdúrà tó wà bẹ́ẹ̀. Àìmọye tọ́lọ́run sọ pé ọkọ ẹ máa ẹyin méjèèjì ló wá tó end up divorce ara wọn. That's knowledge and wisdom of you know. So ilé ìtọ́lọ́run gan sọ pé ọkọ rẹ rèé, ìyá rẹ rèé gan, ẹlòmíràn gan wọ́n túká ni. Bẹ́ẹ̀ ni. So it's a different thing entirely. That's a different thing. So inú oṣù yìí, inú ọdún yìí, o lè ṣe lọ́kọ, o sì lè bímọ. Bẹ́ẹ̀ 2 months, 3 months courtship, ẹ fi 3 months gbé. Oṣù kù 3, oṣù kù 9, mò ń bọ́ ọkà ni o. Nínú mẹ́sàn-án yẹn, kẹ́rẹ́kẹ́kẹ́kẹ́ lè ṣẹlẹ̀. Hallelujah. Ikùn lè yọ. Hallelujah. Kò sì bínú ọdún yìí náà. Ìkólọ rẹ padà nìyẹn. Kó tó abẹ́ tún ṣe, kó tó kó méjì lé ẹnìkan. Ṣàmì dáadáa o. Á rò pé mò ń sọ̀rọ̀ ni o. Ṣàmì dáadáa, kọ́lọ́run tó kó méjì lé ọ lọ́wọ́. Gbogbo years of your waiting, kó bá inú omijé rẹ nù. Ṣàmì dáadáa. Àmín. Ẹ pe orúkọ Jésù. Àwọn tó dó ti ọ̀rọ̀ mi sẹ́, at your presence, you are in the presence of God. Níwájú Ọlọ́run láwa yìí. Let the wicked, àwọn ènìyàn ìkà kó ṣègbé.
Májẹ̀mú ọ̀tá lórí mi kó ṣègbé. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni òkùnkùn lórí ayé mi kó ṣègbé. Ẹ pe orúkọ Jésù. Kàdọ́lì makusa tálí matayaba. Motori makundo kaseketeli makundari mausha tayaba. Metori makundele moko prendo siketeli moko prada. Mayada katundele moko sandoli mausate. Bí orúkọ Jésù, àwọn ẹni ìkà, àwọn ẹni ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, àwọn tó ló tìṣẹ́ bí ògo Ọlọ́run ò ní jáde, bí ẹwọ Ọlọ́run ò ní jáde, pé ohun tó fẹ́ ṣe nínú ayé mi ò ní ṣẹlẹ̀, pé ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn ọmọ ò ní ṣẹlẹ̀, ní orúkọ Jésù, Ọlọ́run kó lé wọn jìnnà. Olúwa lé wọn jìnnà. Olúwa jẹ́ ó lé wọn jìnnà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ Jésù, ọ̀tá mi jó rọ́wọ́ rẹ nínú àdúrà yìí. Ẹni bí náà fẹ́ kí ayé ẹni rí ọwọ́ ẹ, kó fẹ́ káwọn èèyàn náà rí ọwọ́ tòun. Ohun tó ń ṣe ni pé ẹlòmíì inú afẹ́fẹ́ ni wọ́n fẹ́ lù, ẹlòmíì àránsí ọ̀rọ̀ ní ìwọ ọmọ lágbájá, ibi tó bá wà báyìí kan báyìí kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé ẹ o. Àránsí ọ̀rọ̀, ọ̀rọ̀ ẹlòmíì, ọ̀rọ̀ lágbára gan. Ọ̀rọ̀ kò dé mọ́ ibi tó wà. Èèyàn lè wà ní kútúwéńjì, kẹ́ tó wà l'Amẹ́ríkà kó sọ̀rọ̀ jáde, nítorí ọ̀rọ̀ ìyè wà ní ọ̀rọ̀. Hallelujah. Pé wọ́n mọ lágbájá, ibi tó bá wà báyìí o, gbogbo ohun tá oògùn náà tán ṣe láyé, wọn láti fi ọ̀rọ̀ sí. Tí ọ̀rọ̀ ò bá ti mi rẹ oògùn tán ṣe, kò sí mundu kankan nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ láti jáde. Ohun tí òun lò yìí o, ìwọ ọmọ kìnnì kan kìnnì, ẹni tó pààyàn náà, tó ń yọ̀ fún, tó ń yọ ẹ̀dọ̀, tí ń kó pátá, kó gbogbo rẹ̀ lọ, ọ̀rọ̀ náà láti wọ́n máa fi ọ̀rọ̀ sórí ẹ̀. Hallelujah. Pátá tán kó ẹjọ́ mẹ́ta àti ẹ̀gbọ́n mọ́ bọ́ ṣe kó àbí wọn kó mọ́. Hallelujah. Àti ìfun tán ń gé lọ àti ẹ̀dọ̀ tán ń yọ, ọ̀rọ̀ náà ó fi ọ̀rọ̀ pèlò rẹ̀, torí láìsí ọ̀rọ̀, torí ọ̀rọ̀ lọ́lọ́run fi dá ohun gbogbo. Hallelujah. Sọ ọ̀rọ̀ láti kún. So ẹlòmíì, ọmọ lágbára, ibi tó bá wà, nǹkan báyìí ni kó máa ṣẹlẹ̀ sáyé rẹ̀. Ayé ẹni tí ò sínú Jésù, lójú ẹsẹ̀ yóò bẹ̀ ṣe mú nǹkan kan ń ṣe òun, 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 torí pé alágbá àwọn èèyàn ti sọ̀rọ̀ jáde. Ẹ pe orúkọ Jésù. Ó nà kí Ọlọ́run kó bá ọ̀rọ̀ yẹn wí. The Lord have the power in his hand. Ẹ pe orúkọ Jésù lónìí. Ọ̀tá mi jó rí ọwọ́ rẹ̀. Gbogbo àwọn tó kóra jọ lórí ayé mi sẹ́, Olúwa, jẹ́ kán rí ọwọ́ agbára rẹ̀. Jẹ́ kán mọ̀ pé mo ní ìwọ Ọlọ́run. Gbogbo àwọn tó ní pé ọmọ rẹ ò ní lọ́kọ láyé, gbogbo àwọn tó sọ pé ò ní bímọ sẹ́, gbogbo àwọn tó ní ògo yẹn ò ní ṣẹlẹ̀, pé ìwé ìgbélu yẹn kò ní mú nǹkan kan wá fún ọ, ẹ bí orúkọ Jésù, bí tó bá wà, Ọlọ́run, jẹ́ kí wọ́n rí ọwọ́ ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo ké pè ọ́. Ọ̀tá mi jó rí ọwọ́ ìwọ Ọlọ́run lórí ayé, lórí ìpàdé wọn, lórí ọ̀rọ̀ mi, ní orúkọ Jésù. Mo bẹ̀ ọ́ ní bàbá làtúkàtúndàkàdàgàbà ògbéni níjà gbèmí níjà mọ̀tọ́lì màkó parúpàtẹ́. Sọ fún Ọlọ́run alààyè kí ògbéni níjà kó gbè ọ́ níjà, kí ọ̀tá rẹ kó rí ọwọ́ Ọlọ́run. Ọ̀tá ilé, ọ̀tá òde o, ọ̀tá yí ọmọ rẹ, ọ̀tá ìrìn àjò rẹ sẹ́, nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú àdúrà yìí, ní gbogbo ọ̀nà, let them see the hand of God. Ọ̀tá mi jó rí ọwọ́ Ọlọ́run. Ọ̀tá mi jó rí ọwọ́ Ọlọ́run ní ìpàdé wọn sẹ́. Ní kàdọ́lì makusha dayaba làkọ́ńdọ̀ boko pakasakata rẹpẹtúndẹ́lì moko pẹrupẹtẹ lẹsẹkẹtìlì moko ṣìkàrà. Àwọn ńlá ló gbàdúrà bí orúkọ Jésù. Ọ̀tá mi jó rí ọwọ́ ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jó rí ọwọ́ ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Ọ̀tá mi jó rí ọwọ́ ìwọ Ọlọ́run. Ọ̀tá yí àwọn èèyàn jó rí ọwọ́ ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run ó kọjá ní Íjíbítì, Fáráò ó yọ̀ǹda làkàdọ́gàbà. Thank you, our righteous God. In Jesus' name we pray. Ẹ pé orúkọ gbogbo rere tó wù mí láyé fún rere àti nínú ìfẹ́ ìwọ Ọlọ́run yẹn láti kún. Nǹkan lè wùyàn kó má ṣe ìfẹ́ Ọlọ́run. Ìdí tí ò fi wu Ọlọ́run ni pé ó lè jẹ́ ohun tó máa pààyàn lára. Ọlọ́run fẹ́ kó lówó lọ́wọ́, ṣùgbọ́n tó yàn bá lówó lọ́jọ́ pé nǹkan mìíràn á fi ṣe, Ọlọ́run ní fẹ́ fún yàn.
Wọ́n yọ pé ó dáa kéèyàn jẹ́ ẹni ìfẹ́ Ọlọ́run so you can enjoy the full benefit of God. Ẹ pe orúkọ Jésù sẹ́, gbogbo oore tó wù mí, ìwé ìgbélùú wù mí, Ọlọ́run. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Mo àdúrà ní pé kọ́mọ mi ṣeré. Jẹ́ kí àdúrà yẹn gbà. Olúwa, jẹ́ kí àdúrà ohun rere tó wù ọkàn mi. He said he will give you the desire of your heart. Ọlọ́run pé Ọlọ́run ó fún wa ní èrò ọkàn rẹ. But when that desire align with the will of God and the plans of God for your life. Ẹ pe orúkọ Jésù, àdúrà mi jọ̀ọ́ gbà lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi o, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ financial breakthrough, àdúrà mi jọ̀ọ́ gbà. Lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ní ọdún yìí, èmi náà fẹ́ tẹ̀síwájú, èmi náà fẹ́ wẹ̀yìn, òun fẹ́ dúpẹ́, mo fẹ́ yíra. Ayé mi ò gbúdọ̀ dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́, bàbá. Ayé ṣàfọpẹ́ fọlọ́run, ṣàfọpẹ́ fọlọ́run. Ṣé ó dúpẹ́ ní? Kí ló tún wá fẹ́ ṣe báyìí? Ayé mi ò gbúdọ̀ dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́, bàbá. Ẹ gbé orúkọ Jésù. Ó dá kí ọ̀rọ̀ rẹ kó ṣẹnu ayé mi sẹ́. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹnu orí nínú ilé mi. Let every desire be satisfied. Let every desire be granted, O God. Let there be miracle. Olúwa kó ràn yín lọ́wọ́, kó ràn ayé yín lọ́wọ́ wá. Kí ìgbédìde ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín ní ọdún ìṣẹ́. Ojú kó ti ẹlẹ́gàn. Ojú kó ti ọ̀tá lé, kó ti ọ̀tá òde. Nínú àdúrà kẹrí ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ̀ kí ni ẹ̀bẹ̀ yín níwájú Olúwa? Kí lẹ fẹ́ rí? Kí ló ń bi Ọlọ́run fún? Ọlọ́run tí ó sọ pé gbogbo nǹkan ló ohun tó ló ṣeé ṣe fún òun. Ọ̀run ló ti fẹ́ kó wá ṣe ni? Wọ́n ní wọn kì í síìkì lọ́run. So gbogbo agbára tọ́lọ́ náà fẹ́ lò fún èèyàn, nínú ayé náà láti lò ó. Ọ̀run wọn ń gbàdúrà ń bẹ̀. Torí ẹni tó fẹ́ gbàdúrà sí, iwájú rẹ ló wà. So nínú ayé náà ni Ọlọ́run á ti lo agbára ẹ̀ fún wa náà. Hallelujah. Nínú ayé yìí ni gbàdúrà ti mú Sátánì, ó ti Sátánì, ìgbádùn ló kù. Wọn lá ń pè ní gbáládùn. Hallelujah. Nígbà wo ni ìyanu wa fẹ́ ṣẹlẹ̀? Ó gbúdọ̀ gbé ayé wá jìyà o. Ó dẹ̀ gbúdọ̀ gbé ayé, mi gbúdọ̀ gbé ayé wá ka nọ́mbà ọjọ́ orí nìkan. O tún máa tún ní mi lọ́dọọdún yìí. Ó gbúdọ̀ gbé ayé rẹ láti ní ipa. Ayé mi láti ní ipa rere sẹ́. Ayé mi láti ní, mi gbúdọ̀ banújẹ́, bàbá. Mi gbúdọ̀, ayé kan yìí ni, kò ṣe méjì o. Ayé kan yìí ló wà, kò sí nǹkan kan. Kò ya àkúdà kan, ò ya kankan. Ayé kan yìí ló wà. Ohun tí Bíbélì sọ fún èmi nìyẹn. Ohun tí mo sì gbàgbọ́ nìyẹn. Mo wó ní ma ṣáírà bá kó sáńdì àbá. Lè prendo inú ayé kan yìí tí mo wá, bàbá. Jẹ́ kí ìṣeré mi ṣẹlẹ̀. Jẹ́ kí ayé mi kó rójú kó ráyè. Jẹ́ kí mi náà lè ṣe rere. Jẹ́ kí mi náà lè ṣe rere. Ayé mi jó nípa láàrin ẹbí. Nínú ìjọ, ayé mi jó nípa. Let me have impact. Lórílẹ̀‐èdè, ayé mi jó nípa. Ayé ọmọ mi jó nípa. Láàrin ọ̀rẹ́, gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ní orúkọ Jésù, ayé mi jó nípa. Ẹ pe orúkọ Jésù. Mi gbúdọ̀ gbéṣà, mi gbúdọ̀ dààmú, mi gbúdọ̀ sunkún. Ní orúkọ Jésù, a gbúdọ̀ banújẹ́. Àmọ́ ńlá ní o gbàdúrà, sọ fún Ọlọ́run. Ìlérí kó ṣẹ mọ́ ọ lára. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ ọ lára. Ojú ò ní tì í. Ayé ò ní yọ̀ yín. Àdúrà kó gbà. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Pé kí Ọlọ́run kó bùkún ọ. Kí Ọlọ́run jẹ́ kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí ayé rẹ̀ lára. Ẹ sọ fún ọ, pray that prayer. Ìkàdàbàbò sọ̀ntòlẹ́mà síkìlẹ́bò. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú tiẹ̀ kó mọ́lẹ̀ sí mi lára. Ó ẹ pé orúkọ Jésù. Àánú ni o. Àánú ni o. Mo gbàdúrà, mo gbàwẹ̀ kọ́. Béèrè fún àánú yẹn sẹ́. Ìkàndó yàmà hùsàtẹ̀. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi ní ara. Ọmọ Ọlọ́run, sọ fún Ọlọ́run. That Lord should bless you. That Lord Should let his face shine upon you, and the Lord Jehovah God to have mercy upon your life. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣàánú fún mi, Olúwa bùkún mi, jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí ọ̀nà mi. Ayé mi ò gbúdọ̀ rí inú òkùnkùn mọ́, òkùnkùn ò gbúdọ̀ tún jẹ mí yà mọ́ o. Óyá, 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 óyá. Òkùnkùn ò gbúdọ̀ wà ní àyíká àtàyídà mi mọ́. Iṣẹ́ ọ̀tá ò gbúdọ̀ jọ mọ́. Àwọn ẹni ẹ̀jẹ̀ ò gbúdọ̀ gbérí mọ́. Àì màsáìdà. Àwọn ẹni ẹ̀jẹ̀ ò gbúdọ̀ gbénú ayé wa mọ́. Ọ̀tá ò gbúdọ̀ tún ríṣẹ́ ẹ̀ṣẹ̀ mọ́ o. Sọ fún Ọlọ́run, ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ọ lára, kó mọ́lẹ̀ sí àyíká rẹ̀. Let the face of God shine upon you. Ọ̀tá ò gbúdọ̀ tún ríṣẹ́ ẹ̀ṣẹ̀ mọ́nú ayé ẹ̀. Kò gbúdọ̀ tún ríṣẹ́ ẹ̀ṣẹ̀ mọ́nú ayé wa sẹ́. Kò gbúdọ̀ tún ríṣẹ́ ẹ̀ṣẹ̀ mọ́nú ọ̀nà wa sẹ́. Ó yá, sọ fún Ọlọ́run, ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí wa lára. Ẹni òkùnkùn kó sálọ. Ẹni òkùnkùn kó rìn jìnnà. Ẹni òkùnkùn kó sálọ. Ẹni òkùnkùn kó rìn jìnnà. Gbọ́ àdúrà lárúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Látòní lọ, mo ní kí Ọlọ́run kó ṣàánú fún yín. Mo ní kí Ọlọ́run kó sì bùkún yín. Kí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí ọ lára. Fún ẹni tó ń béèrè ìwòsàn, ẹ o, mo ní kí Ọlọ́run kó ṣàánú fún láti wòsàn. Kí ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí yín lára, kẹ́ má bàa bọ́ sí kòtò ayé. Kí Ọlọ́run kó sì bùkún iṣẹ́ ẹni láyé. Àdúrà yẹn kó gbà. Ẹ rí pasẹ̀ àdúrà yìí, ìyanu kó tẹ̀lé, ẹ̀rí ńlá kó tẹ̀lé ọ̀rọ̀ yìí, kí orúkọ Olúwa kó sì gbéga. Bẹ́ẹ̀ láti ara rẹ̀ a ó gbé Ọlọ́run ga, a ó gbé Jésù ga, Jésù ó di ẹni gbígbé ga. Indaya usatelia kò flẹ̀ndẹ́ka sí tẹlẹ́bọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la. Tomorrow is Sunday, and you go to your church and let's see church. Go to church, pray. But after in the service we pray, and also by 3, let's say 3 o'clock, maybe 3, I don't know. It depends on my schedule tomorrow. If the 3 is not possible, maybe if it's going to possible, let's see. But let's put it there. Why I put it there? Because tomorrow is Sunday, but I know the evening one, maybe and also maybe in the mid, Monday, normal Monday prayer. Okay, let's see. Even if it's short time prayer, just acknowledge the moment. And I know the Lord Jehovah God will do great things in our life. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé rẹ o. Àdúrà yóò mú èso wá fún ọ. Ọlọ́run tó ní ká ké pè òun, yóò tẹ́tí sí ọ̀rọ̀ rẹ, yóò sì dáhùn. Àdúrà yóò mú ìyanu wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. And I also encourage you, please share it. Hallelujah. Share, share, share it, share it. I know the Lord Jehovah God will do great things in our life in Jesus' name. So God bless you. Kọ́rọ̀ kó yẹ mi ẹ̀sùn mọ́. Gbogbo ẹni tó wọ́ ọmọ, kọ́lọ́run kó ṣí inú. Ìyanu kó ṣẹlẹ̀. Kólúwa kó wòsàn. Kólúwa kó tú sílẹ̀. Kólúwa kó fi àlá ìjìnlẹ̀ hàn yín. Ọlọ́run kó ṣí, kó fún yín ní ìran ìjìnlẹ̀. Kí àṣírí òkùnkùn má ṣe bò mọ́. Kí ọwọ́ Ọlọ́run kó sì kan ayé. Ohun tí áńgẹ́lì Ọlọ́run ti rán wá, tọ́lọ́run ti rán ká áńgẹ́lì yẹn wá gbé fún yín. Lórúkọ Jésù, kẹ́ rí gbà, kó bá yín kalẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. God bless you. Thank you for being here. Bye bye. See you in the morning. God bless you. Bye bye.